Lákòókò tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lórí àwọn iṣẹ́ tí àjọ ọ̀hún ti ṣe, Adarí Ẹkùn Kìíní Àjọ Ẹ̀ṣọ́ Aṣọ́bodè ti orílẹ̀-èdè yìí ti ìpínlẹ̀ Ògùn, James Ojo ṣàlàyé pé ó ju 92 mílíọ̀nù náírà ni wọ́n pa wọlé ní ìdajì ọdún tí a wà yìí tó sì ju ti ọdún tó kọjá lọ. Ìjà tó lòdì sí ṣíṣe fàyàwọ́ ìrẹsì, epo bẹtiró, òkìrìkà àti òògùn olóró àti àwọn nǹkan mìíràn tí àpapọ̀ iye owó rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 790 àti díẹ̀ náírà ni àwọn àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè orílẹ̀-èdè yìí ti ń gbógun tì. Adarí àjọ ẹ̀ṣọ́ aṣọ́bodè gbóríyìn fún àwọn tí ọ̀rọ̀ kàn àti àwọn ilé-iṣẹ́ ààbò pẹ̀lú àwọn lọ́balọ́ba, àwọn òṣìṣẹ́ àjọ náà àti àwọn oníròyìn fún ipa tó ń kó nínú gbígbógun ti ìwà ìbàjẹ́ ní àwùjọ wa. Ọmọlára Yusuf ló ń jábọ̀ ìròyìn fún NTA Abẹ́òkúta.